Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àrà mẹ́ẹ̀ẹ́rírí mo rórí ológbò lórí àtẹ èèmọ̀ rèé. Ṣé pé àìrìn jìnnà láàrá buké kan ọ̀kẹ́rẹ́? Mo ti tọpasẹ̀ odò lọ́tẹ̀ yìí, mo ti bá wọn rí bí ẹja ti gbé yarọ. Àjànàkú, mo ti ríran gẹ̀lẹ̀dẹ́ sinimá tí mo tún rí kọjá kàsíà. Ẹwà wákú márì tí nasẹ̀ kànga èèmọ̀ rèé. Ẹ gbọ́n ná, kí làwọn generations tá a wà yìí fẹ́ sọ lé ayé dà? Ó tojú sú mi. Àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kọ́, ohun tó jogún ló ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹ gbọ́n ná, torí kíni? Ṣé nítorí like and followers? Àbí nítorí owó TikTok sì ni ẹ ṣàlàyé? Àbí báwọn babaláwo ti ní ẹ lọ sẹ́nu kò gbàbì kan yé ni? Kéènìyàn ó wò sùsù kó ní nítorí pé òun fẹ́ create content kó sì lọ bora ẹ̀ mọ́lẹ̀. Mo ní kí ló ń tẹ́ ẹ fẹ́ káwọn èwe, ẹ̀kọ́ wo lẹ fẹ́ káwọn ọ̀dọ́ láwọn tó ṣe pójoojúmọ́ gbogbo ìgbà ni wọ́n ń wà lórí Facebook, TikTok, Instagram, gbogbo ọjọ́ ayé wọn orí ayélujára ni. Kéènìyàn torí pé òun fẹ́ break record kó sì lọ bora ẹ̀ mọ́lẹ̀ bí òkú fódìdí ọjọ́ kan gbáko, ó ṣeni ní kàyéfì. Ẹ ti ẹ̀dùn ó ná, ta lẹni ó nílẹ̀ tó lórí burúkú ọmọ lọ bora ẹ̀ mọ́? Mo ní ta lẹni tó ní pọ́sàn lẹ́hún kó wá sọ fún wa? Ta sì làwọn ọ̀rẹ́ òsì tí wọ́n lọ bá kó jígà, tí wọ́n lọ gbé kùmọ̀ ohun àdá lọ́wọ́? Ìpínlẹ̀ wo lèyí ti ṣẹ̀? Èèmọ̀ tó sì lè fa àkúfàwọ́ dídí ìlú lohun tí wọ́n dáwọ́lé yẹn. Kíjọba Tinubu ó rí i pé wọ́n fáwọn ẹranko ọmọ wọ̀nyí jófin kó lè tó àwọn tó kù níbẹ̀rù.
Eléyìí lágbára o, ó gbẹnu tán. Tó bá tiẹ̀ lọ kú ńkọ́? Wọn á tún kó àwọn òbí wọn sí oh God, wọn á mú wọn lájẹ̀ẹ́, wọn á máa kọrin a ò fẹ́ kó lọ. Òkú ò ṣeé sun jẹ ni, àwọn òkú tí ń sùn nínú Olúwa gan-an. Ilẹ̀ ń kí wọn kú ìrọ́jú. Abẹ́lẹ̀ ń tàsé, ìwọ ọmọ gànfẹ́ lásánlàsàn tó fẹ́ torí content tó ń wá, ó lọ bora ẹ mọ́lẹ̀ lóòyẹ̀. Ẹ jẹ́ lọ ṣètùtù, ẹ lọ ṣètùtù kọjọ́ tó pẹ́.
Ṣé kí n má parọ́, tó bá ṣe péjọba lè ṣe bá a ti ṣe fẹ́ ni, irú àwọn ọmọ wọ̀nyí ò tọ́ sẹ́ni tó lè bá wọn tún lo social media mọ́ láyé. Tí kú bá jẹ́ ohun tó dáa ni, ṣó o lè rẹ́nìkan tí ó mọ pariwo tí wọ́n mọ paliantia justice for Mohbad lọ́jọ́ tí Mohbad kú? O ò tiẹ̀ rò pé táwọn tó da yẹ̀pẹ̀ bò ẹ́ mọ́lẹ̀, tí wọ́n bá ṣe tán, tí wọ́n kọ̀, tí wọ́n ò dá ọ padà sókè èpẹ̀, á ṣe pé òde wúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dàgùtàn jẹmọjẹmọ dìgbà. Àjànàkú akéwì, àkókò yìí ni mo ṣẹ̀ mọ̀ pé network tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ó dúró tán. Kéènìyàn ó máa ṣe live show nínú sàárè ó gbẹnu tán. Ṣé ẹ wá rí pé ohun tó lágbára ni? Ó jọ ń pa àwọn tí ń kógun jà wá lórílẹ̀‐èdè yìí ti po kẹ́míkà máfẹ́fẹ́, torí bá a ti ṣe ń ronú tiwa ó yàtọ̀ sáwọn adúláwọ̀ tó kù.
Ẹ̀ṣẹ̀ ńlá gbáà ni. Wọn ò tiẹ̀ tún pèsè standby ambulance tàbí medical team in case tí alárè bá fẹ́ jẹ̀gbá. Eléyìí mà le.
Àfáà kan ni mo tún rí ní patí tí ń ṣépè. Ẹ wá gbà mí, kó tó di pé wọ́n sọ̀rọ̀ ń pa àáfàá Wálé Àṣírí ọ̀hún. Ẹgbọ́n tí ń sọ jáde lẹ́nu, kéènìyàn ó torí àtẹnujẹ kókó wàhálà fẹ́ bí. Ẹ wá dúró èpè tó ṣẹ́ fara rẹ̀ àtọmọ.
Tó o bá tọrọ nǹkan lónìí tí ọba rí bẹ́ẹ̀ fọ kí mẹ́tò ọ̀pá mi kọ́ pọ́ mọ́ mi.
Wallahi tallahi nabiyyan.
Gbogbo tó rí oní lọ́wọ́ máa mú bọ̀, tó o bá kọ́ tó o bá mú wa ò ní jèrè ọmọ rẹ. Èmi ọ̀bẹ yàn, èmi ẹ̀bẹ̀ yàn, èmi ṣépè fún yàn.
Ee, huwa nabi.
Ìjọ jẹ́ kí mùsùlùmí ó níláárí nù. Ìjọ jẹ́ rọ́nà lọ nù. Ìjọ jẹ́ ẹ̀rí àánú gbà lọ́dọ̀ Olódùmarè. Ìdí pé ẹ̀ bá náà ní ẹni tó yẹ ẹ máa ṣàṣà láti fún.
Sallallahu alayhi wa sallam.
Owó tó.
Àjànàkú mẹbẹ́ni tó máa ń dáṣọ fún ni tọrùn rẹ̀ làáwò. Bàbá èyí kì í so lórí ire ẹ̀dá akóṣìbérò. Ṣé bàbá sì kù nírú wọn bẹ́ẹ̀ rọ́mọ tí wọ́n bí ó yẹ ábírú wọn ni? Kéènìyàn ó sì torí ohun tí ó jẹ kó bàgbàlagbà jẹ́, ó jọ mí lójú, ó ṣe ni ní kàyéfì. Mẹ́bá wọn ti ń jẹ́ kí wọ́n bú ẹlẹ́sìn Islam rèé. Àáfàá elépè, abẹnú tọ̀kùtọ̀kù, abanilójújẹ́, bàbíàlà. Kí lóhun tó wá fèpè? Torí pé ẹ fẹ́ tọrọ owó, ẹ fẹ́ ṣe fáìn bàrà lójú táyé. Ṣé dandan la fi gbowó lọ́wọ́ ẹni ni? Àbẹ̀wò nìrègbè?
Ẹ̀dùn ó ná sẹ́ni tí ń pariwo Elédùmarè, Elédùmarè, sẹ́yìn ò mọ̀ pé olúgbòhùn ń bẹ lápò bàbá kọ́. Àwọn àgbà játijàti tí bọmọ wọn lójú jẹ́rèé o. Kọlọ́run má gbé fún wa. Mi ò ní bàbá òsì, kọlọ́run má gbé kò mí láyé láwọn tó torí ohun tí wọ́n fẹ́ jẹ tí wọ́n gbàgbé ìgbẹ̀yìn.
Ẹ tiẹ̀ dúró ta lẹni tó lè júwèé lé bàbá wèrè yìí fún wa kẹ. Afẹ́ tiẹ̀ mọ irú àwọn ọmọ tó bí. Ṣé kí n má tàn yín, irú bàbá yìí ò lè bímọ tó níláárí tèpè kọ́. Irú àwọn bàbá tó yẹ kí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n kí wọ́n máa fẹ̀wọ̀n jura lè yìí. Eléyìí kì í ṣàfà, ó kàn fẹ́ ba àwọn àáfàá gidi lójú jẹ́ ni.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Bèbè ráwọn dìndìnrìndínrúbó, àwọn aláìní làákàyè tí wọ́n ń bóyin tí wọ́n ń bọ́ síta wá sanwó ọmọgọ̀. Ẹgbọ́n náà, kí lóhun tó dé tí wọn ò lè bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ kí wọ́n wá wo ohun tí bàbá gbójúlé tó fi ń ṣe bí alákọ̀ọ́ra? Àwọn ọmọ tó bí tó fi ń ṣépè nìkan làánú ṣe mí fún. Kí ni káwọn tí ò lówó tí ń bẹ lórí ìjòkó sọ náà o? Mò ń béèrè ọ̀rọ̀. Àwọn tó jáde bọ́ síta wá náwó fún bàbá ni mo blame. Àwọn lèmi rí bú. Iṣẹ́ tẹ́nìkan ò ṣe sí mi lápò kò lè fagídí gbowó ọwọ́ mi torí pé wọ́n jóníṣẹ́ Ọlọ́run. Àlá ní kùà oníṣẹ́ èṣù rèé. Ọlọ́run ò mọ bàbá rí. Bójú bá pa fírí irú wọn ní yọ pístù sí ìyàn. Ó kárí Ẹgbẹ̀jì, mo gbọ́ pẹ̀lú Ìbàdàn làáfàá Wálé Àṣírí ọ̀hún ti wá, Alhaji Camp Olódó. Wọ́n níjọ ogún sẹ́nìjọ wọn. Ẹ̀yin dàdàǹgọ́mí tẹ́ ń lọ sínú ìjọ ọ̀hún sọ́nà tó gun yín ó fi sẹ́sì rèé. Wọ́n ti ṣe ti yín mọ́ṣẹ́ o, ẹ ti ràbàrí àwìn. Ẹ gbọ́n ná, nítorí èlò láláì mọ̀kànmọ̀kàn tó fi sọ̀rọ̀ ẹ̀ sínú ìgbèkùn tí ò sì ní mórí bọ́. Àwọn ọmọ irú wọn kì í mọ bí ogun ti rápálá wọnú ilé ayé àwọn ó ṣe fún wọn. Ẹ lọ wòwe Acts 23 verse 12 to 13, ẹ lọ gbóhun t'Olúwa sọ. Gbogbo májẹ̀mú àìmọ̀dí nínú ayé mi pẹ̀lẹ́yìn olólùfẹ́ mi Àjànàkú, kọ́lọ́run ó bá wa ṣe. Ẹ dákun, ẹ bá mi sàmí ẹ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹ jẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísọ ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sani mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbò.